Ladies and gentlemen. Ladies and gentlemen, I thank you all for coming. Because I know that I'm
Hello? Hello? Can we have your attention, please? Just 1 minute attention, please. We're going to cut the cake now. Please. Just 1 minute of your attention. Say, woo-hoo. Hello. Are we all here? All right, the kids. All the children should move forward, please. The children, the kids. Can we see the kids? Can the kids be with us, please? Tous les enfants, s'il te plaît. Les enfants, vous pouvez venir avec nous. Allez, restez avec nous. Allez, on va couper le gâteau. Juste 10 minutes, hein? S'il te plaît, sois gentil, les enfants, sois sages. Allez, allez, allez. Monsieur Willy, merci beaucoup. Allez, ouf. Les enfants, les beaux gosses. Ouh. Ils sont où les enfants? Dites les enfants des beaux gosses à la maison, les célébrants. Yes, that's the French way. You know you mix the French and the English. On va célébrer ensemble. Allez, allez. Come. Don't mind my French and my English. You know the French. You know we as a Nigerian, we mix French and English ensemble. Voilà. Bon, on va couper le gâteau. Comme vous savez, on est des chrétiens. Hein? We are Christians. So, at the spelling of Jesus Christ, the cake should be cut. Okay? We can't do that without him. You know, he's the all and all. Let's go. Hello. Les enfants, are we okay? Est-ce qu'on est tous ensemble? Est-ce qu'on est heureux? Are we happy? Est-ce que vous êtes avec moi? Are you guys with me? On est prêt de couper le gâteau? On est prêt de manger le gâteau? Est-ce que vous êtes prêts de manger le gâteau?
If you are happy and you know, and you really want to show, if you're happy and you know, clap your hands. If you're happy and you know, Joyeux anniversaire. Joyeux anniversaire. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Hip, hip, hip.
DJ, give her the music. That's the right one. By you.
Mo ti ṣe ìfún mi pẹ̀lú ràgbà. Mo lè ti fọwọ́ wẹwọ́ pẹ̀lú àgbàlagbà. Bàbá ti ṣe lérí pé mo máa débẹ̀. Mo ti lọ mọ́ yín lọ́wọ́ ẹ má lọ bẹ́ẹ̀ kọ́. Mo ti fi òun mi mọ̀ ṣọ́rọ̀. Mo ti dáwọ́lé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn. Mo ti dáwọ́lé ayé. Àní mo ti fẹ̀yàn mímọ̀ ṣọ̀rọ̀. Mo ti dáwọ́lé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn mọ̀yàn. Mo ti dáwọ́lé ayé. Mo pè ní ṣọ̀rọ̀. Mr. Jẹ́gẹ́dẹ́, ìsìlẹ̀ kò ìjà, àwọn olùfẹ́ kò já ikọ̀ nífẹ̀ẹ́ kìjà. Tápálẹ̀ bá ṣàmọ̀ kúrò lọ́dọ̀ mi, ṣùgbọ́n èké ṣíṣẹ́ ń bẹ̀rẹ̀ ẹni ògbódò àgbèkè ẹni ọjà àgbọ̀fẹ̀ óyá èké DJ bring it back again. Èmi ọmọ mọ́ni mo ti mọ nílé bọ́ọ̀lù. Èmi ọmọ mọ́ni mo ti mọ GS. Èmi ọmọ mọ́ni mo mọ ṣáláńlá. Èmi ọmọ mọ́ni kó dẹ́bi kó dẹ́bi kó dẹ́bi. Mo ti fẹ́ mi mọ̀ ṣọ́ra. Mo ti dá wọlé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn. Mo ti dá wọlé ayé. Àní mo ti fènìyàn mímọ̀ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀. Mo ti dá wọlé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn mọ̀yàn. Mo ti dá wọlé ayé. Ẹ̀yin tèmi mo fẹ́. Ní ọba yẹn mi o. Ọba tó àdéhùn mi. Lálá fídíò àdéhùn mi. Ábíyí dédé. Torí mo ti mọ̀yàn mọ̀yàn kí n bá dúdú.
Now you dey make me dey on top. Everybody dey dance, yo, everybody, but the mama and papa dey shake the body,
Ẹlẹ́dàá mi o, mi o, mi o, oríjà mi o, mi o, mi o, wọ́n fẹ́ kó bọ́lá mi o, mi o, mi o, má má jẹ́ kọjá mi o, mi o, mi o, má kọ́lé mara.
Without you, baby, I cannot sleep, baby. 'Cause you're my sweet honey, you're my sexy guy. I go do sugar for you. Anywhere you go, I go follow you go.
This love too much, I swear you dey make me dey that's how you travel the this I love the dressing like me. I can't go I love this girl. I'm crazy.
So many people just dey wonder say, see how we just dey live. Dem no understand say,
It's DJ Ososogidi Hip Hop Mix.
Hello. Audience, please. Now, we want to, hello? Hello? Now, please, we want to call Mr. and Mrs. Oji to come and shake their body for us. Because it's not easy to be a, first of all, to be a daddy of four kids and to be a mommy of four kids. And to round it up, God has blessed them with two boys and two girls. So they have the one wey go go marry come and the one wey dem go go marry. So because of that one, as dem dey celebrate with their daughter, we too sef go follow them celebrate. So we go support them with anything wey we fit take support them, either by shaking our waists, or by shaking our shoulders, or by spraying them, anyone. So please, in order not to waste time, I'm calling Mr. Oji to please come to the dancing floor. And DJ, please give us, DJ, please give us Benin music first. Because the woman is the pillar of the house. Please, please, everybody should come and join them. As they come and dance.
Jésù wá o, wọ́n pa ẹ̀gbẹ́ ìgbẹ́ náà. Bàbá, lu ẹyẹ wẹ̀lú ẹ o. Jésù wá o, wọ́n pa ẹ̀gbẹ́ ní mọ́ yọ̀ bí ẹ náà. Ọ̀bì fọ́mọ, ẹni yà mọ̀ yà wíyà o. Wọ́n pa lọ. Ìgbàjẹ́rẹ́, ó wẹ́rẹ̀ lọ́gbẹ̀rẹ̀ o. Èsù bí ọmọ yá, ọ̀fìn wọn wẹ̀rẹ̀ nínú èpè. Bí yá yóò sẹ́yìn, èmi ní màmá kàn mí yá. Bàbá, ló ẹyẹ pé èmi. Ìyàwó, ó wẹ́rẹ̀ lọ́gbẹ̀rẹ̀ o. Èsù bí ọmọ yá, ọ̀fìn wọn wẹ̀rẹ̀ nínú èpè. Bí yá yóò sẹ́yìn, èpè méjì ní kẹ̀mẹ́ yá. Bàbá, ló ẹyẹ pé èmi.
Jésù
Iye o.
Bàbá, lu ẹyẹ pé
Ló ẹyẹ pé èmi o. Ló ẹyẹ pé èmi o.
Ɔyɛ asɛm o. DJ
All the girls them like that. When I post on the page, them like that. You know, all the boys them hate that. And I just still represent them laid back. You know, follow me to the start. You know, throw you go on the start. You know, everything I do, I'm a legend, I be like Jimmy Jazz. Yeah, popping in my day, bottles in my day, shopping in my day, flexing in my day, jumping in my day, jumping in my day. Orobo get money, but Orobo no sabi to shake body. Lekpa no get money, but you know say that Lekpa dey scatter the place. If you want play me conny, you know say you no go funny. If you dey look me for face, you go see say I dey look you for face. Yeah. Shey you feel my beat, and you dey see as the thing dey be. All my guys dem G's, and we keep it 110 degrees. Yeah. Balling in the bus, girl them a coming in a rush, and them a fuck she not believe, and them a flying overseas. Look at me, And look at you. All my niggas fresh, there's nothing you can do. Do you see?
All the ladies get them serious.
Water, any water, water no water. See wishing, I wonder who got this way, sexy girls, no touch your waist. Today na today, oh yeah, make it yeah, go talk. Today na today, all the ladies getting serious. Today na today, oh yeah, make it wind down low. Today na today, all these brothers getting furious. Today na today, oh yeah, make it wey get go talk. Today na today, everybody's getting serious. Today na today,
Àwọn burújí o, àwọn burújí o, àwọn burújí o. Àwọn tí Ìbàdàn Ọ̀yọ́ State wọ́n wá náwó gómìnà wọn. Adébáyọ̀, àwọn ajáṣẹ̀rí, Àríkẹ́ Olúgbòde, wọ́n wá náwó gómìnà wọn. Adébáyọ̀, gómìnà Ọ̀yọ́ State, Adébáyọ̀, ọmọlẹ́bù, ọmọlẹ́bù tèmi, sísítà tèmi ọmọfọlákẹ́, aya tó tún ní ọ̀ṣì o. Ó wá náwó gómìnà Adébáyọ̀ mi, Àlàó mi o. Ó náwó gómìnà mi, Àlàó mi o. Fọlákẹ́ lè bí o, Sìtì fọlákẹ́ lè bí o. Fọlákẹ́ bèbí o, Sìtì bèbí. Ó wá náwó gómìnà Adébáyọ̀, gómìnà Àlàó, Àpàlà, gómìnà Àlàó, gómìnà Àlàó. Fọlákẹ́ wá náwó gómìnà Àpàlà. Fọlákẹ́ bèbí o, Sìtì ọ̀nàrẹ́bù Sìtì nílùú Àkúrẹ́ o, Aya tuntun dé o, ọ̀ṣìnà sẹ́mi ṣá, aya tó ń ṣá, tó ń ṣá. Ó wá lọ́wọ́ àlọ́ o, àpá ọ̀túnba o, ọ̀túnba o, ọ̀túnba o, ọ̀túnba o. Kámẹ́rà tó wà lókè yẹn, olóyè, pa kámẹ́rà yẹn, pa kámẹ́rà yẹn, ó pàpà gbogbo kámẹ́rà. Ẹ kọjú kámẹ́rà yìí sójú agbo. Wọn ò fẹ́ wà tìrìtì. Ẹ jẹ́ kí gómìnà ṣe fàájì o. Àlàó Adé o, Adébáyọ̀, àsìkárí tó mọ̀ jẹ́. Ẹ̀wọ̀n kọ́ mi èkó ni. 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 Àlàó àsìkárí tó mọ̀ jẹ́. Àsìkárí tó mọ̀ jẹ́. Èkó ló ti sáàbù, ó sáàbù, ó sáàbù rẹpẹtẹ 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 rẹpẹtẹ. Gbogbo tẹ́lítì lẹ́kọ̀ọ́, àsìkárí tó mọ̀ jẹ́. Ó tó lọ́yọ̀ stéètì. Adébáyọ̀ mi, Adébáyọ̀ mi, Adébáyọ̀ mi.
Ẹgbẹ́ Ṣakiru ìyọ́nà náà wọ́n bá òkò máa bá o. Kí làwọn náà? Kí làwọn náà? Kí làwọn náà? Yìnyín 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 bàbí káyé pa mí sí o. Ọ̀rẹ́ mi Ìṣọ̀lá dé. Alóògbé Ṣàkìrù ẹ̀ka wọlú. Ọlọ́dọ̀ ọ̀dájọ́ ọjọ́. Olúwa bàbá sí ìrìnàjò. President. Ọ̀rọ̀ tí ilẹ̀kùn ètò sọ́nà. Ẹ̀rẹ́dẹ́ ìkẹ́. Kálukú ló ní tiẹ̀ lára. Ibi tó fi mọ́ òkò èèyàn oníṣẹ́ lòmí. Láyé níṣẹ́ ní gbogbo apáta nìwọ́lá. Ẹni tí lẹ́mọ̀ bá ní bàrà òkìlẹ̀. Kálukú ló ní tiẹ̀ lára. Òkò èèyàn oníṣẹ́ lòmí. Níṣẹ́ ní gbogbo apáta nìwọ́lá. Ẹni tí lẹ́mọ̀ bá ní bàrà òkìlẹ̀. Ẹ̀rọ sọ ibi tó gbé ya o. Ẹ fọmọ ní ìbílẹ̀ ẹ̀jẹ̀ kan mọ́. Bọ̀dá ẹgbẹ́ ìbílẹ̀ ẹ̀jẹ̀ kan mọ́. Sista ẹgbẹ́ bòbò. Lúkà kọ́ sí ní dàgbà. Ẹ jẹ́ ká wọ́n pè ìwọ̀n bẹ́ẹ̀ rajà. Wọ́n pè ìwọ̀n bẹ́ẹ̀ rajà. Wọ́n pè ìwọ̀n bẹ́ẹ̀ rajà. Wọ́n lè ń pè ìwọ̀n bẹ́ẹ̀ rajà. Wọ́n pè ìwọ̀n. Wọ́n pè ìwọ̀n bẹ́ẹ̀ rajà. Òṣèrú kàyà rúkàyà. Ọmọ gbájú bọ́lá mi rúkà. Èèyàn sàlìmọ́ òkàlẹ̀ o. Ìyẹ́jì rẹ̀ sẹ́límọ́ òkàlẹ̀ o. Ìjọba díjọ́ lẹ́mẹ̀tì fọ̀mílà. Ẹ jẹ́ ká yọ kókó náà. Ká yọ kókó náà. Ṣẹ̀bẹ̀ mi lọ́rọ̀ rẹ̀ mi. Ṣẹ̀bẹ̀ mi lọ́rọ̀ rẹ̀ mi. Ṣẹ̀bẹ̀ mi lọ́rọ̀ rẹ̀ mi.
Ti mi àdùnní o. Àdùnní àwọn tàlà sóòwe sọ. Àwọn tàlà sóòwe sọ. Ọ̀rẹ́ mi bàbá ọjà o. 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 Bàbá ọjà o. Bàbá ọjà o. Bàbá ọjà o. Ọjà yóò ní tí owó ọlá ọlọ́run ọba. Kò ní dàrú lórí ẹ̀yin. Yèyé Májẹ́rẹ́ kò ní dàrú lórí èmi. Ọ̀rẹ́ mi bàbá ọjà. Ọ̀rẹ́ mi bàbá ọjà. Ọkọ̀ mo pẹ́ ní inú tí o. Àjàdí mi sábẹ̀ kí. Ọ̀rẹ́ mi bàbá ọjà. Ọ̀rẹ́ mi bàbá ọjà. Gbogbo ẹyẹ bó bá ti wù kọ́ lẹ̀. Pàpàpàpà. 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 Àdùnní o. Kákùrú wá. Yẹ́sì kàlájà kákùrú mọ́. Àyà Musa sọ pé kàlájà kákùrú mọ́. Ẹ̀wọ̀n sàkí tó ń ṣe bí ọ̀rọ̀. Òyìnbó aláàbò àbíbí ṣolóore. Àbíbí ṣolóore o. Àbíbí ṣolóore. Àìpẹ́ ọjọ́ ẹ ó jẹ́ kí sàríyá o. Àbíbí ṣolóore. Yẹ́sí sọ fún wọn, àjẹkù òní wọ́n jìyà o. Àjẹkù òní wọ́n jìyà o. Ẹni tí ọ̀tọ̀ ní náà tó bá lọ ń lè yàn lórí. Àjẹkù òní wọ́n jìyà o. Ẹni tí ọ̀tọ̀ ní náà tó ń lè yàn lórí. Àjẹkù òní wọ́n jìyà. Yẹ́sí sọ fún wọn sẹ́yìn ẹni ò bá tó nílẹ̀ tó bá lọ ń lè yàn lórí. Àjẹkù òní wọ́n wá bẹ́ẹ̀ lọ. Wá bẹ́ẹ̀ lọ. Wá bẹ́ẹ̀ lọ. Wá bẹ́ẹ̀ lọ. Tó ń kù ní ìlàtú. Tó bá yẹ kí tó ń kù ní ìlàtú. Ọ̀gá sẹ́yìn náà ìfẹ́ dàbí. Ìyá ya kẹ̀sí kẹ̀sí kìlú. Aya kẹ̀sí kẹ̀sí sí kìlú. Aya kẹ̀sí kẹ̀sí sí kìlú. Yẹ̀sí àwọn màmá lè mọ. Àwọn màmá lè mọ. Ìbejì màmá lè mọ. Ìbejì màmá lè mọ. Màmá lè mọ. Màmá lè mọ. Aya Musa Kàlámù yẹ̀sí. Yẹ̀sí. Aya Alájì Musa Kàlámù. Àwọn ọmọdé tó ń kù ní ìlàtú. Aya dúdú bí yóò rí ìlàtú. Olúwa yẹ̀ àwọn màmá lè mọ. Wọ́n dẹ̀ ti mọ ẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí ló dé náà pé kò bá o. Sọ pé lóní pẹpẹ ń pa òun àjà ló lẹ́rù o. Irọ́ ní pẹpẹ ń pa Ẹni mo ṣe lójoojúmọ́ adé tó ń kú ní látùmí o. Bí ti bí ká máa wí o, èjì rẹ̀ ò yí ká mi. Nígbà tó máa wí o, tàlà sóòrè ẹsẹ̀ mi. Yẹ́sì wọ́n múra wọn ní méjì, ní méjì ní mẹ́ta wọn sọ̀rọ̀ ọmọ lọ́mọ. Ẹni tí ò bá ní ohun tó rán ló tó jọ ọmọ lọ́mọ, kan sọ̀rọ̀ ọmọ lọ́mọ, kan rojọ́ ẹni ẹlẹ́ni ká o, wọ́n lànà rántí ẹ o, àwọn ẹni tààrọ̀. Ẹ̀kọ́júmọ́ lè yóò gbogbo tẹ́jú máa lè jò. Àwọn náà máa rẹ́ni tí ò lówó lọ́wọ́, àwọn náà máa rẹ́ni tí ò ní láárí tó sọ̀rọ̀ ọmọ lọ́mọ, ẹyẹ tó jẹ́ ẹni ẹlẹ́ni mọ́. Ọ̀dàlẹ̀ rẹ̀ ó bá lọ rántí ẹ, tẹ́jú mọ́ lè yóò gbogbo tẹ́jú máa lè jò. Pẹ̀lú àyàfi sí ayẹyẹ jújọ bí Musa Musa, yẹn sí ọmọ Suwálì sí. Àwọn tàdé tó wo dé tó wà tá lábílẹ̀ kan. Àwọn tàdé tó wo dé tó wọ ọ̀dọ́ lábílẹ̀ kan, ìyẹn wọn lè lè yá ní mi. Kọ́ rọra sọ̀rọ̀ wa kí ni mo lè ṣe. Yẹn sí sọ bá lábò sí ẹ̀dá o. Sọ bá lábò sí ẹ̀dá o. Sọ bá lábò sí ẹ̀dá o. Yẹn sí sọ bá lábò sí ẹ̀dá o. Síbẹ̀ tí mo sọ lọ́jọ́ sí, àṣebàjẹ́ mo fi bá wí. Síbẹ̀ mo sọ lọ́jọ́ sí, alábòsí mo fi bá wí. Alábòsí ẹ̀dá o. Alábòsí ẹ̀dá o. Alábòsí ẹ̀dá o. Ìyá ẹ̀ bá ṣe ẹ̀. Ìṣẹ̀lẹ̀ kí ẹ ṣàlò òkú ọ̀rẹ́ o. Yẹn sì ló bá délé. Kídé tó ń kú ní látùmí dáadáa. Kídé tó ń kú ní látùmí dáadáa. Àwọn ẹ̀gbọ́n àdùnnú rí sí kàtùmí. Àbẹ̀ní ẹ̀gbọ́n àdùnnú rí sí kàtùmí. Yẹ́n sí ẹ̀gbọ́n àdùnnú rí sí kì í àtùmí. Ètò ẹ̀gbọ́n àdùnnú rí sí kì í àtùmí. Èyí àbúrò àyìndé ọmọ bọ́lá ooo. Yẹ́n sí sọ̀bà alábọ̀ sí ẹ̀dá o. Yẹ́n tó sọ̀bà alábọ̀ sí ẹ̀dá o. Síbẹ̀ tí mo sọ lọ́jọ́ sí. Alábòsí wo. Síbẹ̀, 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 síbẹ̀ tí mo sọ lọ́jọ́ sí. Aṣọ ìbàjẹ́ mo fi wọ́n ní. Wọ́n ní. Ó bá mi lágbo bàbá, ó bá mi jó káàbà olótún yá. Abẹ́ni mo ló bá mi lágbo bàbá, jẹ́ ká jọjọ́ káàbà olótún yá. Kúdírata, kúdírata. Kúdírata, kúdírata. Ayapàdé yìí ò kálẹ̀ o, kúdírata. Bọ́dà tẹnu jọ bí ọmọ méjì, kúdírata. Òyìnbó aláṣọ, kúdírata. Òyìnbó aláṣọ, kúdírata. Gbogbo kò ní bàjẹ́ ní báwọn kí ẹ o, kúdírata. Ìyẹn bàbá ya wúre ríra, kúdírata. Gbogbo kò ní bàjẹ́ ní báwọn kí ẹ o, kúdírata. Ayapàdé ibi káyọ̀ o.
Kékeré mo ti ń gbowó, kí wá sáré, mo dàgbà mo tún ṣáwó ṣáwó, owó ti dé lówó ṣẹ̀ṣẹ̀, ọ̀jẹ̀ sí olówó dé, ọmọdé owó dé, ọ̀dọ́mọdé olówó olówó, bóyá ṣe kọ̀ọ̀kan ṣàkóso, tó bá rí mi kó bá down, yeah, go down, àjọmọdé ká slow down. You get down, you get on my round down, tó bá rí mi kó bá down.
Àwọn tó lówó lọ́wọ́ kan gbórí wọlé. I remember I was 16, that time when I in the street, I be chasing this money. I have up my enemy. Ebelebe kò sọmọ náà, ebelebe kò sọmọ náà, wọ́n ní kò lè rí ọmọ náà, ebelebe kò sọmọ náà. Wọ́n ní pé kò sówó, ọmọ táwọn lé ká náwó. Ta ló ní kò sówó? Àti kékeré mo ti ń pòwó.
Kékeré mo ti ń gbowó, kí wá sáré ṣẹ̀ṣẹ̀, mo dàgbà mo tún ṣáwó ṣáwó, owó ti dé lówó ṣẹ̀ṣẹ̀, ọ̀jẹ̀ sí olówó dé, ọmọdé owó dé, ọ̀dọ́mọdé olówó olówó, olówó ṣẹ̀ṣẹ̀, bóyá ṣe kọ̀ọ̀kan ṣàkóbá, ṣe kọ̀ọ̀kan ṣàkóbá, tó bá rí mi kó bá dá,
DJ Spinall, Top Boy,
DJ Spinall,
Del B,
Obio, Baby, wake wake o, má lọ sáré sáré o, baby love me wálé o, want to feel my package o, baby let me see you one, like there's no tomorrow o, I go give you all my cash, there's no need to borrow. If you know, you no get it package, no come close, no come for my package. Wake wake wake, wake wake wake, wake wake wake, wake wake. Wake, the way you move it's my way. Ọmọ you know your body, ọmọ you got it classy. Wake, wake, I be your name I be your name Ọmọ you got it classy.
OBO, the cat.
You know go manage, package, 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 Sade, package, Sade, package. You go manage, package, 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 Sade, package, Sade, package. Baby, want you, want you, 'cause I take it all you. Plenty, plenty years ago. Show they run to you. I was chilling with my friends, sipping on spending for more. And you put up in the best. I caught that 2 years ago. Joe my baby, they love me for Coco. When I went to Togo, man, I shut down the show. I went IVD 'cause I got fast and kilo. Daddy love me today and they won't let me go. And I know your daddy knows. I get fans around the globe. And he knows I'm getting low. 20 million for a show package.
DJ Spinall.
You know my package, package, package,
Oh my darling, oh my darling, baby Joker, you know I be love you.
If you no get money, hide your face. You can call the small doctor. Ọmọ ìyá tíṣà. Wọ́n ti gbá penalty lọ ṣóyìn. Ọmọ bẹ̀tà yé máa sùn, gbà kó jẹ́ ayé máa sùn, bẹ̀rẹ̀ jó bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́. Ijó tí mo jó lánàá tán pariwo, tèmi ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíṣà, àwọn jọ̀sí wọlé, wọ́n tún gbé water bottle wọn dání. Bóyá yé máa sùn, gbà kó jẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ jó bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́. My belle o, my head o, orí mi my belle o, my head o. I no wan dey upload throwback money mọ́. Lójoojúmọ́, àyìn jẹ́ kí fresh máa wọlé. Àrẹ̀mọ Gucci, Bàjẹ́jà ìdè kádà. Small girl dey Ramon Jago, Túndé wáyà, Túndé mọ́. Naija, Senegal, Congo, Orange, Limpopo, Zambezi. Ọmọ ẹ̀dá yé máa sùn. Ọmọ alájà gbà kó jẹ́ yé máa sùn. Expensive, rẹ̀ tó wáyà, gbẹ́ngbẹ́rìgbẹ́rì, Sakuti, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, Sunday, gbẹ́ngbẹ́rìgbẹ́rì, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Lórí Gucci, Prada òṣì, kọ́mọ polówó lórí Instagram, èwo ni Versace òṣì, àwòfẹ́ṣẹ́ òṣì, owó tó pọ̀ létí, tó wúwo lọ́wọ́. Mẹ́ta yé máa sóbì bọ̀dà, ọmọ tó pọ̀ létí, yé máa junior bọ̀, bẹ̀rẹ̀ jó, bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rì, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ̀, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Ijó tí mo jó lánàá tán pariwo, tèmi ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrí ẹ máa jó lọ.
Girl, your body make me crazy, and I want to have a taste. When you dance to the bass, girl, I want to know your place. Girl, your body make me crazy, and I want to have a taste. When you dance to the bass, girl, I want to know your place. Sexy lady, let your body cross me crazy. When you roll it, when you take it nice and slowly. Girl, it's smoking your body and the holy. Baby, show me that you can glory. Oh yes, see, mama, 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 mama. We wind and go na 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 na. Make you show them say you sabi dance. Ooh, mama, yeah. Girl, your body make me crazy, and I want to have a taste. When you dance to the bass, girl, I want to know your place. Girl, your body make me crazy, and I want to have a taste. When you dance to the bass, girl, I want to know your place.
Lọ́jọ́ ọjọ́ kan, mo lọ sóde, òde kí mi, òde orin, mo bá rí ládé kan, ló bá gbá mi létí lẹ́sẹ̀kẹsẹ̀ mo dá padà, torí títì lájọ wà, ọlọ́pàá bá mú wa, bàbá délé ẹjọ́, ló bá ní ká rojọ́, èmi ro tèmi, òun ro tiẹ̀, àtẹnijàre, àtẹnijẹ̀bi, ló bá ní ká sanwó, èmi san tèmi, torí mo nájà fọ̀, kò rí tiẹ̀ san, ọmọ àṣẹ olúwa máa já wọn, wọ́n ní small doctor wá bèrè tẹ̀wọ̀n ajá ńlá, ọmọ tó ń sọ ó yá gbéra, ajá one, ajá two, ajá three, má lọ bàjá mi jẹ́, ajá four, ajá mi ni ọpẹ́ o, ajá mi ti gbéra o, ajá sáré òun jóná, kí ló dé táwọn olóṣó pọkùnrin ní roscono, ajá sáré òun jóná, kí ló dé táwọn olóṣó pọkùnrin ní roscono, farabalẹ̀ má lọ gbẹ̀ṣẹ́ tó gbé màálù ṣubú, má níbi alápàtà tí màálù rí tó fi sunkún, ọmọ.
Aujourd'hui c'est la finale, mais avant de la coller, attends d'abord mon signal. Récupère la petite, envoie la petite, envoie la petite, et maintenant coller la petite. Coller, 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 coller la petite, coller, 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 coller la petite. Zanga, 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 la petite. Zanga, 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 la petite. C'est ta soeur, c'est ta cousine, c'est ta tante. Dis donc, coller les petits. Merci, c'est ta soeur.
On the mix.
Iriva muwikama, mazeriki fami. Iriva muwoda kalinga. Junior boy, ma fami usi daika. Ah,
I be the girl them sugar.
Ancestor.
Ah,
Yeah, yeah.
Life na toxic sugar. Ayé tí mo wá mi ò wá jẹ̀yà. Mo ti ṣe rí bómi pẹ̀lú ra padà. Mo dẹ̀ ti fọwọ́ wẹwọ́ pẹ̀lú àgbàlagbà. Mo ní bàbá ti ṣèlérí pé mo máa débẹ̀. Mo ti lọ mọ́ yín lọ́wọ́ o, ẹni mi ẹ má lọ bẹ́ẹ̀ kọ́. Mo ti fèèyàn mímọ́ ṣọ́rọ̀. Yẹ́yẹ́yẹ́yẹ́, mo ti dá wọlé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn. Yẹ́yẹ́yẹ́, mo ti dá wọlé ayé. Àní mo ti fèèyàn mímọ́ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀. Yẹ́yẹ́, mo ti dá wọlé ayé. Mo ti mọ̀yàn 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 mọ̀yàn. Mo ti dá wọlé ayé. Yẹ́yẹ́.
Sí, sí, yeah, yeah, sí, sí. Mo ti dá olè ayé. Mr. Jẹ́gẹ́dẹ́, rísí ọtí nǹkan mi ìjà. Àwọn onúfẹ́lẹ́ kò járí kò ní fẹ́ kí ìjà. Tátà lọ bá ṣọmọ kúrò lọ́dọ̀ mi. Ṣùgbọ́n ègé ṣiṣẹ́ ń tẹ̀lé. Ẹni ò gbédè àgbẹ̀kẹ̀, ẹni ò já àgbọ̀fẹ̀. Ó yá ègé, DJ bring it back again. Èmi ọmọ money money, mo ti mọ junior boy. Èmi ọmọ money money, mo ti mọ junior. Èmi ọmọ money money, mo mọ Charles Lawal.
My money, my body, na your own.
Coded, coded, coded.
If I tell you